Ṣàjọmọdélé rẹlẹ́mu wa o, ó yá. Ṣàjọmọdélé ralágbé yìí o, à ń bẹ lọ́wọ́ wa, àwa ọmọ ẹlẹ́mu ìyá ara wa. Èyí ara wa o, èyí ara wa, torí pé kọmúradóró níkùn àgbè níbo ló ti ń rówó, ọmọ òbúrọ̀ bí ọmọ ìyá arúgbó, erin o, erin o, erin oko àti erin omi wọ́n ń fara wọn o, erin oko. The Supreme Comradian, a very carried Agbang who is highly dedicated to the club. He has enjoyed the beauty of the club for over 40 years. Highly cultured. LSF Ajisaye joined Kegite Club at Federal Cooperative College, Ibadan, then as Baby Ilya Mother Shrine during the reign of Chief Asunt, 1985-86 Keg year. He transferred his fellow from Poly Mother Shrine to Ilya Lisabi during the period Ilya Olumo took Baby Ilya Lisabi to World Headquarters for test of credibility in 1989. He was made a coordinator, Cooperative College, Baby Ilya to Poly Mother Shrine, now Ilya the Coop, a fellow of Poly Mother Shrine, senior fellow of National Headquarters, first life senior fellow of Ilya Lisabi. LSF Michael Olusegun Akiolu, also known as Ajisaye, is a native of Ogun State.
Àjọmọdélé rẹ̀